Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ kú déédéé wòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dáadáa ni mo bá yín. Lórí ọ̀rọ̀ matchmaking àti gbogbo kí n fún yín ní report pé ẹ rí mi, iṣẹ́ ni, ẹ má bínú. Mo ṣẹ̀ṣẹ̀ resume jọ Monday, so àwọn iṣẹ́ mi ti wà piled, so mo kàn mo ń gbé wọn kúrò lórí ẹ̀ díẹ̀díẹ̀. Kò sí bá ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùngbẹ́. Ẹ̀yin kan wà tó jẹ́ wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn tó wà lórí platform mi, wọ́n trust mi, wọ́n dẹ̀ believe inú mi. So ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti fẹ́ wá ṣe bálabàla, wọ́n máa mọ́jọ yín wá. And mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ story kan lálẹ́, kẹ́ bá lè mọ̀ pé ẹ̀yin ọkùnrin náà, obìnrin náà máa ń lò yín. Tọkùnrin bá mọ òbó dó dáadáa, obìnrin máa ń lò wọ́n náà. Kì í ṣe ọkùnrin ẹ, kì í ṣe obìnrin nìkan, kì í ṣe ọkùnrin nìkan ló máa ń lo obìnrin. Obìnrin á máa lo ọkùnrin tínú àdẹ́dùn pé ó rí lò dáadáa. Máa play, máa pèèyàn kan wọlé sí nǹkan tó ṣẹlẹ̀. And let me tell you, ṣé tó bá ṣe matchmaking lórí platform mi, àwọn obìnrin tó wà ń bẹ̀ so ní believe, wọ́n dẹ̀ trust mi débi pé kò sí bó ṣe fẹ́ ṣe, wọn ò lè disappoint mi, torí wọ́n mọ̀ pé wọ́n ti mọ ìwà ọkùnrin pé tó bá já wọn lójú, they will come, she will come back to me or they will come back to me. So kò sí bó ṣe fẹ́ ṣe. Kẹ́ bá lè mọ̀ pé kéèyàn tó wá sọ orú nǹkan báyìí fún mi, ó trust mi, ó mọ̀ pé mi ò kí ń condemn èèyàn, nítorí mo mọ̀ pé ìwọ ló wọ bàtà, ìwọ ló mọ ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀. Oníkálukú ló mọ bó ṣe lè jójú ara ẹ̀ tó lè jẹ́ ìrọ̀rùn. Òun ló fà á pé anything, àwọn èèyàn máa lè open ẹnu wọn láti sọ fún mi. Kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ lórí matchmaking lénìí, mo fẹ́ kẹ́ gbọ́ story yìí, kẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí matchmaking tá a ṣe níjọ́ Sunday. Hello ma.
Hello.
Ẹ má dárúkọ yín o.
Hello.
Ẹ má dárúkọ yín o.
Okay.
Mo kàn ń sọ fáwọn èèyàn mi pé obìnrin náà máa ń lo ọkùnrin. Mo dẹ̀ ń sọ pé lórí matchmaking tí mò ń ṣe pé àwọn èèyàn mi trust me, then a lot of people trust me, wọ́n máa ń lè open up fún mi. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ń sọ fún mi lénìí tí mo ní ẹ jẹ́ ká gbé wá síbi ká wá sọ?
Ah, ṣé mọ̀ nígbà tí ó rí mi níbi tẹ́ ti ń ṣe kinní yẹn, tó rí mi, tó wá gbẹ̀yìn wá, wá gbẹ̀yìn wá, ó ṣáà wá bá mi.
Ẹ jẹ́ tí kọ́kọ́ ẹ jẹ́ ẹ ní sùúrù mà, ẹ jẹ́ kọ́kọ́ give background story. Ṣe rí ẹni tó rí wọn yìí, ó lọ níjọ́ yẹn pẹ̀lú another lady. Nígbà tó lọ pẹ̀lú another lady, apart from that lady tó lọ pẹ̀lú, ṣe mọ̀ pé platform tá a ti ṣe tẹ́lẹ̀, ẹ má sọ̀rọ̀ ẹ̀ o. Nígbà tí platform yẹn pack up, tí mo sáré lọ open another platform, ẹ má sọ nǹkan kan nípa platform yẹn. Ó wá fún ní opportunity láti rí nọ́mbà, ó wá lọ ń chat nọ́mbà lady yẹn lẹ́yìn. Ìyẹn wá sọ fún mi pé, ah ah, ṣé bí mo ti match òun méyàn kan, ẹlòmíì ló tún chat o, because ibi tá platform tí mò ń lò tẹ́lẹ̀ ó dúró, mo láti wá kó wọn sórí WhatsApp. Ó wá lọ lu opportunity yẹn láti rí nọ́mbà yẹn tí mi dẹ̀ ní ṣe mọ́. Ó wá ń chat lady. Lady yẹn wá sọ fún mi, wá ní má dá lóhùn. Ẹni tí ó tẹ̀lé gangan lọ, ìyẹn padà wá bá mi pé, àǹtí Yinka, mi rò bí a máa lè ṣe pẹ̀lú bàbá yẹn. So kí ló wá ṣe fẹ́yìn?
Ah, ó bá ṣáà bẹ̀rẹ̀ sí ní chat mi, bẹ̀rẹ̀ sí ní pè mí, kinní kan kinní kan, ìwọ gangan ni mo fẹ́, ìwọ gan. Ah, mo wá ní ṣe bí o ti lọ pẹ̀lú èèyàn kan, ojú mi báyìí mo wà ń bẹ̀ nígbà tó fi lọ pẹ̀lú èèyàn kan. Ah, ó ní rárá, ẹni yẹn ṣé mo mọ̀? Ó ṣáà sọ àwọn nǹkan kan nípa ẹni yẹn tó jẹ́ wípé, ah ah, mo wá wò pé, ah, báwo ló ṣe lè máa sọrú ọ̀rọ̀ báyìí? Mo wá sọ fún pé ó dáa, kò burú, tó bá tẹ̀ jẹ́ pé báyìí ló ṣe fẹ́.
Ó dẹ̀ tún ó dẹ̀ tún kéré sọ àwọn nǹkan tẹ find out later o. Mo tó.
Ah, ah, ẹ máa gbọ́, ṣe bí mo ń sọ fún yín, mo á ní à ókè, tó bá jẹ́ pé báyìí ló tiẹ̀ ṣe fẹ́ jẹ́, ó yá, padà lọ kó lọ sọ fún wọn wípé, à ẹni báyìí o ni mo wá fẹ́. Tá bá tiẹ̀ wá fẹ́ jọ ṣe nǹkan yẹn, ṣèbí a máa bu ẹni tí ó fẹ́ tó wà pẹ̀lú wa, a máa bu gbọ́ pé Àti pé tí ó bá jẹ́ pé a jọ fẹ́ lọ bẹ́ẹ̀ yẹn, ó ní àwọn òfin kan tó máa ṣe fún ẹ, tó dẹ̀ máa ṣe fún èmi náà.
Ìyẹn èmi.
Ayọ́bá ní ẹ kí n má wọ̀. Ó ṣáà bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu, ó bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu. Ìgbà tó ń yọ mí lẹ́nu, nígbà tó wá ya, mo wá júwèé fún pé ó dáa. Ó ní à ṣe bíbí báyìí ni mo wà, òun lè wá síbẹ̀ náà, òun wa mọ́tò òun. Ìgbà tó yá, mo wá júwèé fún, ó wá ṣáà dé. Nígbà tó dé, ah ah, nígbà tí mo wá rí, mo á wò pé, ah ah, ah ah, ṣe bí iye ọdún báyìí ló pera ẹ̀, nǹkan kan ó tó iye tó pera yìí rárá rárá rárá, ọmọ kékeré ní ẹ, kinní kan kinní kan. Mo ṣáà ń sọ gbogbo ẹ̀, kò tiẹ̀ fẹ́ gbọ́.
Ṣe mọ̀, ṣẹ̀dẹ̀ mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ ti sọ fún wa, tó jẹ́ pé ó tún jẹ́ káwọ obìnrin ká gbọ́n dáadáa wípé user mà làwọn ẹlòmíì, wọ́n fẹ́ ó máa opportunity, ẹ mọ̀, opportunist làwọn ẹlòmíì pé kíní kan, nítorí tí ò bá ń ṣe pé ẹ lo ayélujára mi ni, kò sí bó ṣe lè rí nọ́mbà mi láìla. Wọ́n á ṣàwòṣà. Nígbà tí mo wá jókòó, ṣẹ̀dẹ̀ mọ́ àwọn ọkùnrin míì wọ́n bàjẹ́ kíní kan, mo á wò pé ó dáa.
Ẹ ti dóko ti pẹ́.
Ẹ̀yin ọkùnrin, ẹ tẹ̀ máa ń lo obìnrin, ẹ máa ń lo obìnrin. Mo wá wò dáadáa pé ó dáa, màá dẹ̀ wá ṣe fún ẹ o. Ẹ wò bó ṣe gbé mi lọ sí ilé ẹ̀ nìyẹn. Ṣẹ̀dẹ̀ mọ́ èmi, ṣe mọ̀ pé mo sọ fún yín, àǹtí Yínká, ó ti pẹ́ díẹ̀, ó ti lé lọ́dún kan, ó ti ń tọ́dún kan àbọ̀ ń sìn tí wọ́n, àǹtí Yínká, bó ṣe gbé mi délé ẹ̀ báyìí tí mo ti rí pé òkè.
Ó ti tọ́dún kàbọ̀ tẹ́ ti ṣe kí ni? Ẹ sọ délẹ̀. Ó ti tọ́dún kàbọ̀ tẹ́ ti ṣe kí ni?
Ah, tí mo ti jẹ nǹkan yẹn gbẹ̀yìn. Àǹtí Yínká,
Kí ni nǹkan náà? Ẹ sọ, ẹ lanu. Ó ti tọ́dún kàbọ̀ tẹ́ ti dóko.
ó ti tọ́dún kàbọ̀ tí wọ́n ti dó mi. Ó ti pé ọdún kan àbọ̀ tí mo ti dóko. Ṣóyé yín? Nítorí pé àkọ́kọ́ mò ń wá ẹni tajọ máa dóra wa steadily tí kò ní sí problem.
Good evening, Fọlákẹ́.
Mi ì dẹ̀ fẹ́ mi ì dẹ̀ fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà àwọn ọkùnrin nǹkan kan.
Ah, Princess Ade, ẹ kalẹ́ mà.
Ẹni takànjọ máa gbádùn ara wa, takànjọ máa dóra wa, tadẹ̀ àwa méjèèjì dẹ̀ máa wà òkè, mutual arrangement ló máa jẹ́ láàrin ara wa. Mò ń dúró fún yẹn ni, ṣùgbọ́n nítorí pé mo rí nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ tè gbémi náà ṣe kàn wò pé àá, ẹ̀yin ọkùnrin máa ń lo obìnrin kan, jẹ́ kémi gan lo ìwọ gan, jẹ́ ń lo ẹsẹ̀ jẹ́ ṣe rí bí mo ṣe bá ṣe ilé ẹ̀ gan ni.
Nílé ẹ̀.
Ó wá ní à máa gbé ẹ lọ lé mi, wàá sùn lé mi mọ́jú, ilé mi ló máa sùn mọ́jú, igbá kan àwo kan. Mo ní mo ti gbọ́. Èmi tó jẹ́ pé mo ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni màá wá lọ sùn ilé ẹ̀. Mo gbọ́, mi ì sọ nǹkan míì fún time tí mò ń sọ yìí, ó ti ń lọ sí bíi 9:30 lọ sí 10.
Lálẹ́.
Bàṣẹ wa délé ẹ̀ nìyẹn. Ẹ mọ̀, ilé ò jìnnà tó tọ́ ńgbà tó drive, kò jìnnà tó tọ́. Bá ṣe délé ẹ̀ nìyẹn. Ah, àǹtí Yínká, hey, ìròyìn ò tá fojú bà. Ṣe rí nígbà tí mo kì í mọ́lẹ̀, mo lò bí ẹni lo aṣọ, mo lò ó tó jẹ́ wípé ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, àǹtí Yínká, tẹ́ ẹ̀ bá máì orúkọ yín ló ń darúkọ, ó ń dúpẹ́ fún yín, ó ń ṣàdúrà fún yín, ó ń ṣàdúrà fún yín. Ah, ọ̀dọ̀ Yínká ni mo ti pàdé ọmọ yìí. Ẹ tẹ́ bá rí tó bẹ̀rẹ̀ sí ní sọrí, tó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún yín, inú èmi náà bá dùn. Mo lò ó ṣe nígbà tí mo lò ó bí aṣọ òfì fún bíi 1.5 hour tí mo ti tẹ́ra mi lọ́rùn. Àti Yínká, bí mo ṣe dìde nìyẹn pé alágbẹ̀ẹ́ ni dá mi padà sílé mi. Ló bá ní à ibi yìí ló máa sọ. Mo ní kí ló jọ, kò ṣe nǹkan kan. À ẹsẹ̀kẹsẹ̀ ó bá ní à ohun ẹ tí a change. Ó ṣe ẹni tí mo gbé sọ. Mo ní ṣé wọn bá mi ṣé wọn pé ibi la wà, tí bá pariwo nísìnyí wo, wọn máa jọ wọn máa kémi àti ẹ kíní kan kìnì kan. Ẹ wò bí mo ṣe, àǹtí Yínká, bí mo ṣe padà sílé mi nìyẹn nígbà tí mo ti lò tán. Mo yẹ padà sílé mi báyìí nísìnyí, àtìgbà yẹn báyìí nísìnyí, mo yíwọ́ ẹ̀ sí BRT.
Ó dàbí pé ẹ dárúkọ ẹ lẹ́ẹ̀ lò bí ẹni lo 1004, àbí kí lẹ ti pè náà ìgbà tẹ́ ẹ̀ ń sọ fún mi ní ọ̀sán?
Mo ṣe yíwọ́ ẹ̀ sí BRT. Mo ní mo lo 1 year 4 months mi, mo lò jáde lára ẹ̀.
Ẹ ní sùúrù.
Mo lo 1 year 4 months yẹn, mo lò jáde lára ẹ̀. Ara ẹ̀ ni mo ti lò.
Ìgbà tẹ́ bá sọ pé ẹ lò ó, kí lẹ mí ìbà yẹn lò ó? Torí mi ráyè bá yín sọ̀rọ̀, mo pé ibi iṣẹ́ ni mo wà, sómi ò lè sọ̀rọ̀, mo kàn sáré cut ẹ̀ off ni.
Ah, mo do ni, àǹtí Yínká, mo do, mo do, mo do tó bẹ̀rẹ̀ sí ní pariwo. Mo do ní, ẹ wo, ẹ tán máa ń sọ pé ìdókúdòs, mo do ní ìdókúdò, mo do tó jẹ́ pé à ẹ wo ìgbà tó tún sùn, tó kọ́kọ́ ṣọwọ́ kan, tó ṣọwọ́ kejì, tó sùn báyìí, mo tún à má sùn o, má sùn o. Èmi ní ẹ mọ̀ lọ́kàn mi, èmi ní mission. Má sùn o. Mo tún yí, mo yí gbogbo ẹ̀, mo à ẹ wò, mo do tó jẹ́ pé ó wá rò pé bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bọ Ẹ bọ ẹni tẹ́ sọ yẹn ní ọmọ kékeré ni pé, but ẹ̀yin jù lọ dáadáa.
Àǹtí Yínká, mo ti sọnù. Ẹ mo jù ú lọ dáadáa. So, ọmọ tó ń pèrè ẹ̀ ní 40 kìíní kan tí ò ju ọmọ 30 kìíní kan lọ, ó tún ń parọ́ ni, ó ń parọ́.
Ṣé tún sì máa fún ní opportunity yẹn, àbí ẹ fẹ́ kó ẹ kọ èyí tí wò pé ẹ ti use ẹ?
Níbo? Mo ti lò ó, mo ti sọnù. Ah, àǹtí Yínká, mo ti lò ó, mo ti sọnù o. Mo ti lò ó, mo ti sọnù, mo ti sọnù. Ó wá ń lé mi kiri, ó wá bẹ̀rẹ̀ sí ní pè mí, ó pè mí, ah, ó pè mí ṣúlẹ̀ ní lánàá, ó tuntun pè mí ṣúlẹ̀ ní ó tòdì sẹ́ńtò tó yẹ pé jọ̀ọ́ jẹ́ wá gbé ẹ jọ̀ọ́ ẹ
Because ẹ sọ fún pé kó lọ sọ fún mi, kò fẹ́ wá sọ fún mi.
Kò wá sọ fún yín, kò nítorí pé kò tiẹ̀ sọ fún yín yẹn, inú tiẹ̀ kọ̀ọ̀kan bí mi ná. Kò Kò tiẹ̀ sọ fún yín yẹn.
So Nísìnyí, ṣé ẹ̀yin lẹ ẹ̀yin ríra yín sí pé Ẹ̀yin ríra yín sí pé ẹ̀yin lẹ lò ẹ wò pó lò yín, ẹ̀yin ń wò bà.
Inú ń bí mi náà. Which mean pé nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. Ah, Mo lò ó. Ah, hey, àǹtí Yínká, ẹ wò ó, kọ́ máa do obìnrin fún ọdún 1 àtoṣù 4. Ah, nǹkan ńlá ni, nǹkan ńlá ni kọ́ máa do obìnrin fún ọdún 1 àtoṣù 4. Obìnrin tó dẹ̀ jẹ́ pé ó gbádùn kinní yìí, ó like kinní yìí dáadáa.
Ẹ mélòó lẹ wá do?
But ah,
Ṣẹ́yìn lẹ do àbóun ló do yín?
Ah, èmi wàhálà, ẹ wò, èmi ni mo do. Ẹ má jà purọ́ fúnra wa, èmi ni mo do, nítorí pé mo mọ̀ọ́mọ̀ tẹ̀lé lọ́lé láti lọ́ọ́ dó ni. Kì í ṣe pé òun rò pé à kóun gbé mámà yìí lọ́lé, kóun sáré lọ yanjú ẹ̀. Kò mọ̀ wípé èmi gangan ní máìlì mi èmi gan mo fẹ́ dóhùn, kí n sáré dóhùn.
Tára yín ti gbẹ kan.
Ah, èmi ni mo dó o.
Ṣé òun sùn ṣé òun sùn lẹ́ẹ̀ni tẹ fi sọ pé ẹ̀yin lẹ do, ẹ̀yin lẹ do látòkè?
Kò dó Ah, mo sọ fún pé kó sùn. Yẹri tó bá ti ṣe tó ṣe túẹ́ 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 túẹ́, mo ní aláwẹ̀ sùn. Èmi mọ bọ́n ṣe ń dókó, má wọ̀rí. Òun kò òun gan sọ fún mi pé ah, expert ni ẹ o. Ṣóyè yín tí kìnìún yẹn bá jábọ́ báyìí, ó rí i pé kì í ṣọwọ́ ni mo fi ń gbé padà, ó ní system tí mo fi ń gbé padà. Ah, àǹtí Yínká, mo ah, tó yọ fòró báyìí, màá tún fi ẹ mo ah, àǹtí Yínká, ṣe mo gbádùn ẹ.
Ṣé tó bá jábọ́ lábẹ́? Ẹ mélòó lẹ wá do? Ẹ mélòó wá do ní ẹ mélòó lẹ wá do?
Ẹ wò mo Ah, mi ò lè sọ iye ìgbà tí mo do ṣẹ́rí. Láàrin 2-3 hours yẹn, mo fojú ẹ̀wọ̀n tó wà ló já mi lẹ́ẹ̀lẹ́. Mo fojú ẹ̀wọ̀n, mo ń pè, ó ń sùn báyìí, mo ń jí, mo ń pè, ó ń sùn báyìí, mo ń jí, mo ń pè, á tó ẹ̀ márùn.
Tẹ fi do?
Ah, àǹtí Yínká, kò easy.
Ẹ wá ṣàánú ẹ pé ọmọdé ẹ tí ẹ ṣàánú ẹ pé ọmọdé ni, àbí ẹ fẹ́ kọ́ lọ́gbọ́n pé next time kó má máa misbehave?
Kò easy, Mo lọ Nítorí pé mo fẹ́ lò ní, nítorí pé mo fẹ́ ṣé mo pé tó bá yẹ pé mò ń padà bọ̀, màá rọ́jú, màá ṣe bíi méjì, màá wò pé òkè jẹ́ má jẹ tán, kí n tún kí n wá jẹ díẹ̀ sí i tó bá tún di ìjọba, àbí tó bá nítorí pé tó bá yẹ pé èmi mo ṣe mọ̀ bọ̀, nítorí pé mo ti ní máyín pé mo dẹ̀ máa dú ẹ, mo máa dú ẹ, mo máa dú ẹ gidi gan, màá dẹ̀ mo dẹ̀ máa ṣe ẹ lẹ̀.
Wow, ẹ jẹ́ kó jẹ yín.
Nǹkan tí mo ṣe nìyẹn. Mo do mo do dáadáa, mo dẹ̀ sílẹ̀.
Ẹ jẹ́ kó ẹ Ẹ jẹ́ kó la yín.
Mi ì jẹ́ kó lá mi o. Ah, èmi tó yẹ pé oko ni mo wá dó. Àti nǹkan mi ráyè gbogbo yẹn. Mo fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ wá bí ẹ̀mẹrin sí márùn-ún ni.
So
Ah, mi ráyè lílá yẹn, gbogbo lílá yẹn á máa pẹ́. Mo nídìí kinní yẹn nínú ilé. Ah, mo gbogbo style tí gbogbo style tó wà lórí mi, àǹtí Yínká, gbogbo style tó wà lórí mi, bí mo ṣe ń jókòó sórí ẹ̀, bí mo ṣe ń ka tán ẹ̀ sókè, bí mo ṣe ah, mo ní èèyàn ń ṣọpẹ́ fún yín.
So nísìnyìí gbogbo gbà
Mo léèyàn ń ṣọpẹ́ fún yín.
Ẹ̀bọ no òun ṣẹpẹ́ fún yín.
Ó pariwo yín, ó ń dúpẹ́ lọ́wọ́ yín.
No, òun ṣe Ẹni sùn, òun ṣọpẹ́ fún mi bọ̀ nínú ọkàn yín, ẹ̀yin ń máa wò pé màá kọ́ ẹ lọ́gbọ́n lé ní ṣe lóògbọ́n ni ṣo ní kà ní.
Nǹkan Wàláì, nǹkan tí mò ń ṣe nìyẹn pé nítorí pé ṣe rí irú ìdó yẹn, ẹ máa wá obìnrin, kò sí ní ẹ máa wá obìnrin yẹn, ẹ máa máa wá, ẹ máa máa wá. Ṣé mo pé àwọn ọkùnrin náà máa ń ṣe tán, máa kí obìnrin mọ́lẹ̀, tán máa do, tán máa do, tán máa do, tán máa sílẹ̀, tán máa sílẹ̀ náà ń tiẹ̀. Ẹ wò, ah, àǹtí Yínká, kò dẹrùn, kò dẹrùn. Tó bá rí mi gbámú òun gan, in fact, á ti máa ó á jẹ ó ti ń fojú gbòòrùn pé ṣé kì í ṣe pé ọmọbìnrin yìí yọrùn ṣá, bí ìlà máa kú sí. Òbò yẹn dùn gan. Ẹ mọ̀ pé òbò tó ti panu mọ́ for a while.
Ìyá ìyá, so ẹ fẹ́ rí mọ́ gbogbo gbà tẹ́ ń do yẹn, kò ṣe pé ẹ ní any feelings fún ẹ, kàn ń wò pé wèrè okú ẹ ni mo wá dó.
Feeling kẹ̀, feeling? Èmi tí mo wá ẹni tó ń do, ẹni tó wá dó kò ní feeling. Mo fẹ́ lò, mo fẹ́ gbọ́n, ah, àǹtí Yínká, mo fẹ́ gbọ́n tara sílẹ̀, ó ti pọ̀ jù, mo fẹ́ gbọ́n tara sílẹ̀. Mo ti ẹ mọ̀ kí
Ẹ wá fi pé ó kéré ẹ wá fi pé ọmọdé ni, pé ó kéré, because ẹ máa fẹ́ gbà tó bí 20 years lọ́wọ́ ẹ̀.
Mi ò kọ òun gan, òun gan, òun gan olè gan lòun náà. Òun gan fẹ́ jalè ni, ó fẹ́ jalè ni nà. Mi ò mọ èjẹ ṣóye yín, mi ò mọ èjẹ, but mo kàn suspect pé kò lè ju bẹ́ẹ̀ lọ ni. Èjì tó péré ẹ̀ fún mi ju nǹkan tí mò ń rò lọ, but lọ́kàn mi ó sì ó sì
Éèjì tó péré ẹ̀ fún yín kò tó kò tó éèjì tẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, èjì tó péré ẹ̀ kò tó yẹn, kò tó yẹn ní èjì tí mo rí.
Ìyá, ẹ wá máa ṣàánú ẹ bẹ ṣe ń do, ẹ máa ṣàánú ẹ.
Èjì tí mo A ní mo fẹ́ lọ lu èèyàn, ẹni kì í ṣàánú ẹ̀. Tóun bá tó bá òkè òun tó rí mi tó fẹ́ wá lò mí, Ẹ wo, ẹni yára lògùn gbè ni. Ẹni yára lògùn gbè. Àwọn náà ti lòyàn kọjá, ẹ jẹ́ káwa náà lò wọ́n. Èmi tó jẹ́ pé tí mo kàn rí, mo size ẹ̀ ọ́ pé ah, ok, kò sí problem.
So ẹ feel wípé
Ẹ wo, mi dẹ̀ wá ní purọ́ fún yín o, mi wá ní purọ́ fún yín o, ó kúkú lẹ́rù lábẹ́, ó dẹ̀ sì dúró dáadáa.
Ṣùgbọ́n ẹ fẹ́ ṣe mọ́ torí pé ẹ kò fẹ́ lò ẹ ti lò.
Ah, Rárá, rárá, mi ì tiẹ̀ fẹ́ ṣẹ́rí, mi ì tiẹ̀ fẹ́ irú èjì yẹn.
Bọ̀ ìjẹta ìjẹta tẹ fẹjọ́ ẹ̀sùn mi, tẹ́mi ṣe sọ fún yín pé ẹ má dá lóhùn, ẹ fi sọ́kọ̀ pé fẹ́ lọ dóná.
Kí mo tẹ́lẹ̀ Mi ì tí ì fi sọ́kàn, but kò wá jẹ́ kí n ṣe mọ̀ ẹ mention nǹkan kan pé ah, kí n má dá lóhùn, ó fẹ́ take advantage mi.
Ó fẹ́ leave yín, ó fẹ́ use yín ni.
So mo wá farabalẹ̀, èmi náà wá, mo farabalẹ̀, mo fẹ́ wò pé ṣó fẹ́ take advantage bọ́yẹ sọ tóòtọ́ ni.
Ẹ because kò wá sọ fún mi, yeah.
Èmi náà wá farabalẹ̀ mo nítorí nǹkan tí mo ní kó ṣe kò ṣe. Nǹkan tí mo ní kó ṣe kò ṣe náà. Mo ní kó ah, ah, ibì kan ibì kan ni a ti ń bọ̀. Mo wá rí i pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ
So ìgbà tí ò wá ṣe kí ló dé tẹ̀yìn ò wá block ẹ̀, kẹ wá wò pé ìgbà tó ti ṣe go?
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ṣẹ́rí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mo ti rí pé ọ̀rọ̀ tó fẹ́ fi take advantage ni. Ṣẹ́rí, the main mention pé ẹ mention advantage yẹn, òun ló jẹ́ kí n wà open wípé à ṣe mọ̀, wọ́n lè léèyàn fẹ́ ṣe nǹkan, kó jẹ́ pé kì í ṣe nǹkan yẹn ló fẹ́ ṣe, kó jẹ́ pé ọ̀nà tó fẹ́, but mo wá open, mo jẹ́ mo rí gangan pé ah, this person want to take advantage ni. Instead tó wá máa fi take advantage, èmi gan wá take advantage wọ gan fúnra rẹ̀.
Ṣé arígbà tẹ do dé stage kan tó sọ pé ó ti sú òun, àbí tẹ rí pé ó ti rẹ̀ ẹ́ tẹ́ ẹ filẹ̀?
Ó ti ah, rárá rárá, mo rí i pé ó ti rẹ̀ ẹ́, ó ti ṣetán, ṣóyè yín, ó ti ṣetán. Ìgbà kan ó ní òun fẹ́ dà, mo sọ fún yín pé rárá, èmi ò tí ò tí ì lè dà báyìí. Ìgbà tí mo rí pé ó ṣe tán, ṣe mọ̀, òun wá tún wá rò pé bóyá kóun sùn, tó bá tún dòru kóun tún gbéjà wá. Opportunity yẹn ò sí mọ́, mo ti lo nǹkan tí mo fẹ́ lò lára ẹ̀, mo ti ń lọ ń tèmi.
Ó dẹ̀ di kọrin kése nìyẹn, so kò dẹ̀ dùn yín?
Ah.
Ẹ̀yin inú yín ló dùn sí pé ẹ̀yin lẹ lò.
Ah, ó ti Mi ò ní mi fi feelings lọ dò. Mi mo kàn fẹ́ dóko ni, mi fi kì í ṣe pé feeling náà attach mọ́. Ẹ mọ̀ pé kẹ́kàn báwọn ọkùnrin ṣe kàn máa ń rí babe kan kọ́kàn wò pé ó jẹ́ ń lọ lára babe, bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Ṣé ń gbádùn ẹ̀ bó ṣe ń lọ?
Mi fi feeling lọ mi fi feeling lọ do rárá.
Ṣé ń gbádùn
Mo kàn lọ, mo lọ, just like bí ẹni pé kéèyàn jáde kó lọ ṣe fàájì, yes.
Bọ̀ ẹ gbádùn bọ̀ ẹ padà gbádùn oko yẹn ṣá.
Ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀, mo lọ mo lọ ṣe fàájì ni. Mo pọ̀, mo gbádùn kó yẹn ẹ
Bẹ̀ ẹ̀yin ò ní ringtone, ẹ̀yin ò ní ringtone, òun gangan ló wá ní ringtone.
Olórí ní tòun, olórí ní tòun, because èmi ní agenda, òun ní ringtone.
Ẹ jẹ́ ẹ fún mi ní ringtone ẹ tẹ ló ń sọ. Ṣe ni mo kàn ń rẹ́rìn ọkọ̀ wò.
Ah, ah, Yínká, ó máa dáa fún ẹ o. Yínká, Yínká, ọ̀dọ̀ ẹni mo ti rélé. Ah, mo padà rí nǹkan rí lọ́dọ̀ Yínká, ó máa dáa fún Yínká. Ah, ayé Yínká máa tòrò. Ah, ayé yín, ẹ wò ó.
Anyway.
Ẹ wò ó, fọ́ọ̀nì.
Mo ti sọ fún yín pé mi ní fi yín lẹ̀ ohun tí tẹ́ bá rí yàn lórí platform.
Ojú mi ti dá, ojú mi ti dá, mo ti kúrò ńbẹ̀.
Yeah, but at least ara yín wálẹ̀ díẹ̀.
Kúrò ńbẹ̀ nìyẹn.
Ìyẹn sì máa fill tank yín di ìgbà tẹ́ máa rí permanent person.
Ṣe rí Eléyìí tí mo it's like kéèyàn lògùn, ṣe eléyìí tí mo lò yìí, ah, ó dà, ah, ó tó mi. Ó tó mi. Ó tó mi.
Ok, màá tún máa bá yín sọ̀rọ̀ mà. Mi ìgbàgbé yín, yeah.
Ẹ ṣé.
Anyway, ẹ̀yin ọkùnrin tẹ́ bá fìpẹ́ smart, àwọn obìnrin gan ti ya wèrè. Àwọn ọkùnrin gan, àwọn obìnrin gan ò ràn yín mọ́. You understand? This particular guy, mo mọ̀ dáadáa. Nígbà ó ti pẹ́ tó ti wà pẹ̀lú mi, ó dẹ̀ máa ó wà funny gan, ó wà very very funny. Nígbà tó wá sọ fún mi níjẹta pé ah, bọ̀bọ́ ìkíní kan, mo ní ẹ má dà lóhùn, mo ló fẹ́ take advantage of you ni. Mo ní ẹ sọ fún pé kó wá sọ fún mi. Wọ́n wá sọ fún wa, ń yí wọn, kò fẹ́ wá padà because ó mọ̀ torí àṣà Sunday yẹn ní bá ṣe parí meeting yẹn lálẹ́ tó ṣe àwọn game kan, mo pè pé kí ló fẹ́ bá yẹn wá nǹkan kan, ó ní àkòrí bẹ́ẹ̀ o. Ó send screenshot kan sí mi, ó ní kò rí bẹ́ẹ̀ nǹkan kan. Ok, Nígbà tó tún wá di Monday làwọn tún wá fẹjọ́ ẹ̀sùn wá ní ẹ sọ fún pé kó pè mí, ẹ má gbà fún o, ó fẹ́ take advantage of you nítorí ó kéré sí wọn gan. Ẹ sọ fún pé kó pè mí. Wọ́n ní kó wá dìgbà tó kọ̀ dé ní náà wá pè mí pé àwọn fẹ́ gist mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Náà wá ní báyìí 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 ni. In fact, wọ́n wà happy, wọ́n láwọn. Mo ní ẹ jẹ́ ká wá ṣe ẹ̀kíní, ó máa fetí ara ẹ̀ gbọ́, kò lè pè mí nísìnyí. Tán dẹ̀ ti sọ pé àwọn ti lù, àwọn ti filẹ̀ tó náà ní kò fà wọn lọ́rùn lẹ̀, á ṣàfihàn lẹ̀ ń sìn. Ẹ rọra máa ẹ, mi ò ní pé ẹni tó bá fẹ́ play bẹ́ẹ̀. Mo láwọn obìnrin tó yẹ pé wọ́n sọ pé ọkọ àwọn wà lẹ́kọ̀ọ́, àwọn ò fẹ́ serious relationship, àwọn kò fẹ́ gbádùn ara àwọn because ọkọ àwọn wà lẹ́kọ̀ọ́, àwọn ò dẹ̀ mọ̀gbà táwọn ń padà lọ́lé. Èmi kọ́ ni ìyá anybody, èmi dẹ̀ kọ́ ni bàbá anybody. Ẹni tó bá fẹ́ ṣe tèmi ní pé you on that platform. Irújọ́ yẹn tá à ń sọ̀rọ̀ àti sóò pẹ́ nínú platform yẹn tẹ́ pé I wà locked out. Mo wá sáré láti lọ continue ẹ̀ lórí WhatsApp, ló jẹ́ kí bọ̀bọ́ yẹn ní access sí nọ́mbà ẹ̀. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. So mo láti lọ ṣe kinní yẹn, mo láti lọ mọ bí mo ṣe ṣáà ṣe ṣá àtúwọ́ṣe ìwà padà sórí platform yẹn. So for those of you tẹ́ ń pè mí, mo rí call yín, mo rí gbogbo àwọn calls yẹn, but tí bá ti wà níṣẹ́, mi ò lè gbé kan. Torí ẹ̀ mo ṣe sọ pé ẹ send message. Àwọn tó send message sí, bí mo ṣe dé tí mo ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe tán, mo ti pè àwọn míì, mo ti pè, mo ti send message míì sáwọn míì. Ẹni tí nǹkan tí mo fẹ́ lọ́wọ́ wọn, mo ti béèrè ẹ̀, mo ti gbà á. Ẹ ní láti pè. Àwọn ìlú tí mo fi síta yẹn, tẹ́ bá wà ń bẹ̀, just send me your age, your name, your marital and immigration status àti your age. Ó tán. I will get back to you. I will get back to you. And tó bá ti sanwó fún mi lẹ́ẹ̀kan, I won't let you go until you have found person. So ongoing thing ni, every time, from time to time. Nítorí ẹ̀mí ṣe gba púpọ̀, mi ò gba Naija, mi ò gbàlú púpọ̀. Diaspora bíi America, London, Canada ló pọ̀ jù, France àti àwọn ìlú tó kù, bóyá díẹ̀díẹ̀ tó bá wà, máa join wọn mọ́ UK. Mi ò gbàlú púpọ̀. Ẹ kálẹ̀ grandma, ṣàlàáfíà lẹwà mà. Mi ò gbàlú púpọ̀, mo kàn ra gbà. Mi ò fẹ́ gba Naija. Ẹ̀yin Naija tẹ̀ ń disturb mi, ẹ má, mi ò mọ bọ́, ẹ má jẹ́ ń gbà yín, ẹ má jẹ́ ń gbà yín. Tó bá yá tí má fẹ́ ṣe Naija, máa wá announce bí, but wàhálà tí mo máa ń ṣe pẹ̀lú kinní yẹn, ó máa ń pọ̀ because mo máa ń take time mi. Wò, tẹ bá wo bí mo ṣe map out kinní yìí sìn, mo máa ń ní bí ṣẹ́rí, mo máa ń ṣe bí register ni, mo máa ń ṣe bí register ni mo ṣe máa ń ṣe, máa ń ṣe bí ó ní bí mo ṣe máa ń ṣe tó jẹ́ pé tí n bá ti ṣe báyìí, tí n bá ti gbé síta báyìí, mo kàn máa, ó ní bí mo ṣe máa ń ṣe. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mo fi bẹ̀ yín.
You alright?
I was calling you to come and have this.
I have some later. I'll put it in the fridge.
How are you?
Okay. Oh, thank you for putting my chicken away.
Yeah. So bí mo ṣe ń sọ lọ, ẹ má come on TikTok, Yinka. Ẹ wo jàre, I'm tired and I'm going to work. I'm going to work tomorrow. Probably I'll come on Friday or Saturday. Please, I'm tired now. I can't even say anything. I can't talk. I only came to meet my people. Kí n wá fojú mi wọ̀n. Then fún matchmaking, ó sì ń lọ. Keep sending your messages. Ẹ send WhatsApp sí mi, I will get back to you. But Naija, mi ò fẹ́, mi ò lè ṣe é sìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi kò ṣàfojúdi o. Ẹ̀yin lẹ make mi o. Láìsí ẹ̀yin, especially Naija, láìsí ẹ̀yin kò sí Yínká TNT o. Ọlọ́run bẹ́ẹ̀, ẹ ní sùúrù fún mi. Ẹ jẹ́ tẹ bá rí àwọn diaspora tó wà lọ́wọ́ mi, bó ṣe choke mi rè. Mo dẹ̀ dúpẹ́. Tó bá máa tẹ bá rí àwọn nǹkan tó wà lọ́mọ Amẹ́ríkà àti lọ́dọ̀ bó ṣe rí ṣe rè. But just know that nọ́tẹ̀ yìí o, I won't let you go because platform yẹn, ó máa máa run, ó máa máa run kankan, ó máa máa lọ bẹ́ẹ̀ ni, ó máa máa lọ bẹ́ẹ̀. Tó bá ti ríyàn wá drop àwọn tó kù, ó máa máa lọ bẹ́ẹ̀. So mo ní àwọn, mo sì láwọn obìnrin tó mo ní, mo fẹ́ mọ́ obìnrin, mo sì láwọn obìnrin, mo dẹ̀ láwọn ọkùnrin lọ́wọ́. And for those of you tẹ́ ti marry, tẹ́ sì wà pẹ̀lú ìyàwó yín, mi ì tí ì bẹ̀rẹ̀ nísìn. Ẹ̀yin tẹ́ fẹ́ recharge àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe mẹ́nu mọ́, mi ì tí ì bẹ̀rẹ̀ nísìn, but mò ń gbà wọ́n. Àwọn tí mò ń ṣe lọ́wọ́, àwọn tíyàwó wọn ò sí lọ́dọ̀ wọn, Bóyá ìyàwó wọn wà, bóyá àwọn àti ìyàwó wọn ti jà, àbí wọ́n ti divorce, àbí wọn ò mọ̀gbà tó fẹ́ lọ ríyàwó, àbí àwọn tí wọn ò lọ́kọ, àwọn tí wọ́n ti divorce, àwọn ẹ̀hẹ́n. But ẹ má wàá parọ́ fún mi torí màá mọ̀. Tí n bá dẹ̀ mọ̀, mi ì ní cover yín. Mo láwọn obìnrin míì tó máa wá ń bá mi pé, "Àǹtí Yinka, báyìí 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 làwọn fẹ́ ṣe o." Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin yẹn náà máa pè yín, but ẹ má wá parọ́ fún mi. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ parọ́ fún mi tí mi ò ní mọ̀. Ìgbà míì mo lè fobìnrin tẹ́ ń ní gan dẹ̀yìn kó fi yín kó lè mọ̀. Hello, I'm live.
I love you too.
Mi sọ pé mo love ẹ, so stop saying you love me too. Cheeky boy. So I love you too. This boy, eh? My son is so funny. So ẹ jọ̀ọ́, ẹ má parọ́, ẹ má wàá parọ́ fún mi. Ẹ sọ tòótọ́. Ẹ̀yin tẹ́ ti marry, ẹ sọ tòótọ́ fún mi. Ẹ̀yin obìnrin náà tẹ́ ti marry, ẹ sọ tòótọ́ fún mi. Ẹ má wàá parọ́, àṣírí máa tú. Ẹ̀yin tẹ́ ọkùnrin tẹ́ dẹ̀ fìpẹ́ smart ṣe nípa àwọn obìnrin kan, ara kọ àwọn obìnrin kan, ó ti pẹ́ kọ́ jókòó, wọ́n máa lù ẹ́ sí gẹ̀ẹ́ ni, you understand? And TikTok dùn. Tó bá di weekend, à wá sórí TikTok. Àwọn tí wọ́n ti ríyàn lọ́dọ̀ mi, màá fẹ́ kó wá share kínní wọn, irú platform yẹn, báwo náà ṣe feel nípa platform. Mo mọ̀ pé anybody tó bá meet up platform mi yẹn, inú ẹ̀ máa dùn. Bó bá tiẹ̀ ríyàn, you will be happy. Ẹ jẹ́ máa fi, ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit ó ṣì ń tà. Ẹ bá mi pè wọ́n sórí +234 7044433316 fún matchmaking. Ẹ WhatsApp mi +44 7404851234, +44 7404851234. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Naija, ẹ má pè mí, kì í ṣàfojúdi. Ẹ̀yin obìnrin lamẹ́ríkà, mo rí àwọn professionals lamẹ́ríkà tó ń jẹ́ doctor, tó jẹ́ scientist. Ní Amẹ́ríkà náà, mo láwọn professional. Ẹ̀yin tẹ́ bá fẹ́, tẹ́ jóbìnrin, tẹ́ dẹ̀ mọ̀ wípé nǹkan tó bá yé ni la fi ń yé. Má sọ pé òun ṣe cleaning, ó fẹ́ fẹ́ ẹni tó jẹ́. Mo ní doctor, mo ní scientist. Ẹ jọ̀ọ́, ó dẹ̀ ti sọ fún mi specifically, ó ní professional lòun fẹ́, bóyá bíi nurse, lawyer. Nǹkan tó sọ fún mi nìyẹn, wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Fọlákẹ́, ṣé kí n gbàdúrà fún ẹ kó lówó, kó bù ẹ́ dẹ̀ parẹ́? Ṣe bó sọ pé òfò kó owó ló fẹ́? Ṣé kí n sọ pé, ṣé kí n sọ lálẹ́, kí n fàṣẹ sí pé kó bù ẹ́ lọ bẹ̀rẹ̀kẹ́tẹ́, kó o dẹ̀ lówó? Dá mi lóhùn kí n tó máa lọ. Fọlákẹ́, dá mi lóhùn. Àwọn ọkùnrin tó dá wà nílùú yìí o, tí wọn ò níyàwó, tí wọ́n dẹ̀ wà responsible, pàápàá àwọn senior citizen, 59, 60, 65, tí wọ́n wà decent. Ọlọ́run Olódùmarè, èmi gò mọ̀ tí. In fact, ní platform ìjọ Sunday yẹn, èmi ní kọ́ máa gbójú síta until tí mo ní wọn pé èmi ò mọ̀ pé kò sọkùnrin nílùú yìí. Ẹ mọ̀ pé èmi máa ń sọ specifically pé obìnrin ló pọ̀, òbò ló pọ̀, kò sí ọkùnrin. Àwọn ọkùnrin wà o. Ọkọ ẹ pé àwọn age yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀rù ń bà wọ́n torí nǹkan tóbìnrin ti fojú wọn rí. Honestly, ẹ̀rù ń bà wọ́n. Ń bọ̀, ẹ jẹ́ kí n pe ẹnìkan tó bá lè sọ̀rọ̀ síta, tó bá wish láti sọ̀rọ̀. Ń bọ̀. Hello ma. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, mi wàá mọ̀ bóyá ẹ máa wish láti sọ̀rọ̀ síta, bóyá ẹ ní dárúkọ yín. Mo ń sọ fáwọn èèyàn pé àwọn ọkùnrin wà nílùú ìpódà pé nǹkan tí àwọn obìnrin ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, òun ló jẹ́ kí wọ́n máa sá, pé àwọn ọkùnrin tó wà responsible, tó wà decent wà. Mo wá fẹ́ fi yín jẹ́rìí. Mi ì mọ̀ bóyá ẹ máa wish láti speak out, but don't mention your name. But mo mọ̀ pé ẹ̀yin ẹ ti ní experience ẹ̀yin sí pé ọkùnrin wà, but nǹkan tójú wọn ń rí lọ́wọ́ àwọn obìnrin ló ń jẹ́ kẹ́rù máa bà wọ́n. Mi wàá mọ̀ bóyá ẹ wish láti lè share ẹ̀. Okay. No, mo tiẹ̀ wà live ń sìn, but ohun yìí ò sí ń ta. Mò ń pè yín ni o. Mo wá kọ́kọ́ fẹ́ béèrè permission lọ́wọ́ yín kí n tó gbé sí speaker pé kẹ́kọ̀ọ́ buttress point mi, torí mò ń sọ kó ba lè dùn náà ni.
Kó ba lè dùn náà, maybe like 2 minutes. Okay. Ẹ má bínú. Mo ti gbé sí speaker. Ẹ má bínú. Ṣe mọ̀ pé mo ń láti jẹ́ kí wọ́n mọ̀? Mi kàn lè gbé wọn sí speaker láì má jẹ́ kán mọ̀. Mo ń láti jẹ́ kí wọ́n mọ̀. Irú ẹ, hello ma, hello ma.
Hello.
Ẹ má dárúkọ yín o. Mo kàn fẹ́ pè yín jẹ́rìí ni, because ẹ mọ̀ pé yín handle ìkan bẹ́ẹ̀ yẹn lọ. Mo ní àwọn ọkùnrin tó decent, tó dẹ̀ wà responsible wà nílùú yìí, pé ó dà pé situation àti nǹkan tójú wọn ti rí lọ́wọ́ obìnrin ló jẹ́ kí wọ́n lọ sínú shell wọn. Kí lẹ feel?
Ẹ ó yẹ kó rí bẹ́ẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ wa àti la ìlàkọjá oríṣiríṣi nǹkan tó le díẹ̀. Ṣùgbọ́n àwa ní gbọ́dọ̀ sọ pé torí ìyẹn a ò ní ní relationship.
Obìnrin Obìnrin lẹ́yìn.
Bí
Ọkùnrin, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa ọkùnrin because of èyí tó wà lọ́wọ́ yín, pé kí lẹ feel pé ó dà pé ọkùnrin ti ojú ọkùnrin ti rí.
Ẹ ojú ọkùnrin ti rí díẹ̀, despite the fact pé gbogbo nǹkan tó ń lọ, àwọn obìnrin tèmi jẹ́, àwọn ọkùnrin tó dá wà níta o.
Honestly.
Ojú wọn ti rí ni, and sùúrù náà ló máa jẹ́ láàárín ọkùnrin àti obìnrin nígbà tí èèyàn bá pàdé ẹni tí ó ti ní ìlàkọjá tó ní agbára. Ṣùgbọ́n ọkùnrin tó dá wà níta. A gbọ́dọ̀ ní sùúrù, ká dẹ̀ fi àkókò tiwa náà sílẹ̀, ká dẹ̀ ní ìfaradà láti lè mọ ẹni tí ọkùnrin yẹn jẹ́, kí ọkùnrin yẹn náà lè mọ ẹni tí àwa náà jẹ́.
Ẹ má Ẹ má bínú mà.
A gbọ́dọ̀ ní ìfaradà gidi torí ìlàkọjá tọkùnrin yẹn ti là kọjá, ó lè má jẹ́ kékeré o. Ṣùgbọ́n àwa la ó wà á mú ọkùnrin yẹn la ó máa
Ẹ má ẹ má ẹ má ẹ má bínú mà, ẹ má bínú mà. Mi mọ̀ bóyá ẹ máa lè mi mọ̀ bóyá ẹ máa lè dáhùn eléyìí pẹ̀lú nǹkan tẹ́ rí ní ọjọ́ tájọ wà pọ̀ níjọ́ Sunday. Ìjẹ́ ẹ believe pé ẹ lè rírú àwọn the kind of àwọn men tó wà níbẹ̀ yẹn pé wọ́n ṣì exist nílùú yìí?
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé àwọn èèyàn gidi wà níta o. Tí a ò bá ṣe alábàápàdé program tí a ṣe lọ́jọ́ Sunday, ẹ̀yin ò ní mọ̀ yìí pé àwọn èèyàn gidi wà, àwọn èèyàn gidi wà níta.
Ọlọ́run Olódùmarè, ó jẹ́ wàláì, ó jẹ́ ìyàlẹ́nu fẹ́mi náà. Ọlọ́run Olódùmarè, mo fi gbogbo ayé mi búra sí pé ó jẹ́ ìyàlẹ́nu fẹ́mi gan.
Sùúrù náà la máa ní, àdèmá lè a lè gbé ara wa níyànjú wípé ènìyàn dáradára ṣì wà nínú ayé. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan, God bless you ma. Ẹ ṣeun, ẹ má sọ jù yẹn lọ. Ẹ ṣé ma. Mo fọlọ́run bá ṣe ẹlẹ́rìí tí máa jíyàn ayé mi fún lọ́jọ́ kẹyìn. Mo ò mọ̀ pọ́kùnrin tó dá wà, pé irú àwọn ọkùnrin yẹn wà, like irú caliber ọkùnrin yẹn, àwọn caliber ọkùnrin bẹ́ẹ̀ yẹn, mi ò mọ̀ pé wọ́n wà. Honestly, mo fọlọ́run bá ṣe ẹlẹ́rìí. Mo ní àwọn kan tó yẹ pé tí kì bá ń ṣe pé bóyá àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ tí mo mọ̀, tó yẹ pé ó yẹ kí n sọ pé, ah, wá fẹ́yàn lágbájá báyìí, wá fẹ́yàn lágbájá báyìí. Ọlọ́run, even up till èní, mo fi gbogbo nǹkan tọ́lọ́run dá mọ́ mi búra, up till èní, àwọn ọkùnrin kan tó bá mi sọ, mi believe pé irú àwọn ọkùnrin yẹn wà nílùú yìí. Àṣé gbogbo wọn forí ara wọn pamọ́ nítorí nǹkan tójú wọn ti rí. Wọ́n fi orí ara wọn pamọ́. Ìmíì fi gym, ó fi ń console ara ẹ̀. Ìmíì fi gym get ara ẹ̀ busy. Ìmíì tiẹ̀ ti retire, tó ní owó gidi lọ́wọ́, tó dẹ̀ gba personal trainer, tó dẹ̀ lọ sí gym lóòrèkóòrè, tó dẹ̀ wà private. Mi ò believe láyé mi. Nítorí ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ má bínú, ẹ̀yin ọkùnrin kan tí wọ́n ń pè mí tí mi ì fún láttention. Àwọn kan send message sí mi lórí WhatsApp, mi ì fún wọn láttention. Tí n bá ti wo profile tán send sí mi, tí n bá ti wò wọ́n, tí n bá ti wò wọ́n báyìí, mi ì kàn má kàn ní okay, mi ní down, nítorí pé àwọn category àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi nísìn, mo fẹ́ mo bóyá tí n bá maintain wọn for like 2 months, tó bá dìjú, mo lè wá gba àwọn another category. Mi ò believe. Ọlọ́run Olódùmarè, mo máa ń mọ̀ pé London full of just, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ, ẹ dáríjì mi. Bí mo ṣe lè put ẹ nìyẹn. Kì í ṣe pé bí a mo kóyan ẹ̀yin ọkùnrin tẹ wà ń bìbà ìkéré nílùú ìkéré. Mo máa ń bínú pé playboy ló pọ̀ jù, pé àwọn just, ẹ mọ̀, bóyá adult men ló pọ̀, àwọn young adult, bíi ọmọ kékeré, àwọn ọmọ kékeré tó dẹ̀ jẹ́ pé wọ́n kọ̀ gbé, wọ́n kọ̀ jágbàlagbà ló pọ̀ jù, bíi kiss and tell.
Until tí mo wá bẹ̀rẹ̀, in fact, níbi tó mú mi lára dé gan, ó máa lójú obìnrin tí mo máa lè gbà sínú, tí mo máa lè accept. Ọlọ́run, obìnrin tí n bá ti rí pé mo wò báyìí, mo rí i pé ó dà àwọn nǹkan kan tó ń ṣe kò look nice kankan, mi ì ní accept ẹ̀. So mo rọ gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà pẹ̀lú mi, when you are coming on that platform, ẹ look good. Ń bọ̀, ẹ jẹ́ n po obìnrin kan tí unannounced, irú woman yìí ń sìn ń bọ̀. When you are coming on that platform, you have to look good. Òun láti look good, òun láti appear on point lórí platform yẹn. Èmi rò pé fàwọ̀rajà ló pọ̀ jù nílùú yìí. Mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, fàwọ̀rajà ni mo rò pé fọ̀lù. So tí obìnrin bá rò bóyá kò sọkùnrin, ọkùnrin wà nínú ìlú yìí, but ojú wọn ti rí, ojú wọn ti rí, ojú wọn ti rí, ojú wọn ti rí. Hello, hello, hello. Má dárúkọ ẹ o, ó wà live o. Jọ, platform tó wá ní ọjọ́ Sunday yẹn,
Bẹ́ẹ̀ni mà.
Ìjẹ́ nǹkan tó bá ìjọ fi pé bí platform yẹn ṣe máa rí nìyẹn?
Rárá o, mi ì feel pé bó ṣe máa rí nìyẹn.
Now, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, tó bá jẹ́ pé o mọ̀ pé bó ṣe máa rí nìyẹn, ìjẹ́ o máa múra dáadáa ju bẹ́ẹ̀ yẹn lọ, wàá kujú kú ẹnu pètè àbí báwo?
Rárá o, èèyàn ò ní ìdá tí kunjú kété, mi ní múra ju bí mo ṣe múra lọ.
Àìmí ò láì bó ṣe múra ń jọ yẹn o.
Ẹ like bí mo ṣe múra ń jọ Ah, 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 èmi ò mọ̀.
Mi láì bó ṣe fi run ẹ lẹ̀. Ṣé wo ò ráwọn tó wà ń bẹ̀ ni?
Èmi ò mọ̀.
O rí òkè lójú tiẹ̀, ṣé wọ́n rò bí irú àwọn ọkùnrin yẹn wà nínú ìlú yìí?
Bẹ́ẹ̀ni, mo rí. Rárá.
Ìwọ rò pé irú àwọn ọkùnrin tó wà ń bẹ̀ yẹn, ó fi pé irú ojú wo ló máa fi wá àwọn ọkùnrin ìlú yìí?
Rárá. Bẹ́ẹ̀ni, ojú ìranù, wípé wọn ò ní kàn ṣe.
Ìjà àwọn tó wà ń bẹ̀ yẹn níjọ́ yẹn
Gbogbo àwọn tó lè wà ń bẹ̀ yẹn serious, bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ dáadáa.
ìjà Ṣé ò wá fipò yẹ kéèyàn mú obìnrin tó bá ń bọ̀ ń bẹ yẹ kó rọra kó lú kó rí rèkerèke?
Kó look nice. Bẹ́ẹ̀ni.
Ìjọ ti bá Ìjọ ti bá ru platform bẹ́ẹ̀ yẹn pàdé rí nílùú yìí?
Kó look nice. Rárá, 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 mi ò bá pàdé rí.
All right.
Mi ò bá pàdé rí.
Okay.
Bẹ́ẹ̀ni mà.
All right.
Oníkálukú náà ló dẹ̀ sọ dáadáa ń pa ẹ̀ níjọ́ yẹn. Gbogbo aládé enjoy ara wa níjọ́ náà.
Ṣé o mọ̀ pé ńgbà tó ń bọ̀, ẹ̀ kọ́kọ́ fẹ́ ṣí ojú, ẹ̀ kọ́kọ́ fẹ́ gbójú síta?
Oníkálukú enjoy ara Bẹ́ẹ̀ni.
Ìjẹ́ mo force yín láti gbójú síta?
Rárá o, rárá, ẹ̀ force wa rárá, ẹ̀ force wa. Bàbá ẹ̀ daddy tó tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ lọ́jọ́ kọ́kọ́ gbé fídíò tí wọ́n síta fúnra wọn.
Ṣé o mọ̀ kémi tún sọ fún wọn pé ẹ má gbójú síta, kí lẹ̀ ń gbójú síta fún?
Oníkálukú tó wá sọ pé a fẹ́ máa wojú ara wa. Bẹ́ẹ̀ni, ẹni kò nídìí. Àwa la sọ pé a fẹ́ rojú ara wa, kí gbogbo wa gbójú ara wa síta.
Ṣe.
Bẹ́ẹ̀ni.
God bless you.
Yes ma, yes ma.
Tí n bá pe 10, the same thing ló máa sọ. Èyí tí mo wá sọ, mi wá sọ nítorí pé kẹ́ lè wá register, kẹ́ lè wá bá mi o. Mi ò ní gba everybody o. Mo fọlọ́ ọba ṣẹlẹ́rìí. Tí n bá ti rí profile tí mi ò ṣe pé kinní, mi ò ní gba everybody, mi ò ní gba everybody, honestly. And reason tí mi ṣe ní gba everybody, kí n sọ fún yín, nítorí the class of men tí mo ní, mi kò ṣe gbàràgbùdù. Èyí tó jẹ́ gbàràgbùdù yẹn, ẹ rí pé kò lè padà wá bá mi mọ́, kò lè wọ platform mi mọ́ láéláé. Mo ti fún ní long rope kan, kò lè wọ platform mi mọ́ láyé. Ó dọ̀hún, ó nìkan náà ní bag ẹ̀ tó wà bẹ́ẹ̀, torí pé ó ti pẹ́ tó ti wà pẹ̀lú mi. But àwọn tí mo ní sìn, nítorí ẹ̀mí ṣe lè gba just anybody. Mi ì lè gba just any man, mi ì dẹ̀ lè gba just any woman. Ọkùnrin, obìnrin tí mi bá ti rí pé mo tiẹ̀ ní particular one tó yẹ pé honestly, tí ó bá yẹ pé mi gan wọkọ ni màá fẹ́ nínú wọn. Wàláì, mo fọlọ́ ọba, mo sọ́njọ́ yẹn náà pé ah ah, but ẹ ti fine jù, kí ló dé? By profile yìí dẹ̀kẹ̀rẹ̀, ó nẹ́nẹ́, ó ní àwọn tó kù gan tún bu ni pé akọ ẹ ti pọ̀ jù. I'm telling you, àwọn ọkùnrin tí mo ní sìn, torí ẹ̀mí ṣe ní gba just anybody, mi ní gba just anyone sórí platform yẹn.
Mi ì dẹ̀ nígbà just any woman, so especially obìnrin, mo ní láti wà very careful. Obìnrin tí bá ti mọ̀ pé máa fún wọn ní wàhálà, mi ì nígbà. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, tó bá ti ní too much load or baggage, mi ì nígbà ẹ̀. Mo ní àwọn ọkùnrin kan tó jẹ́ pé mo láwọn kan tí mo mọ̀ pọ́n ní ìdọkùnrin tó yẹ pé ó yẹ kí n sọ pé ah, but anyway, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ má gbàgbé o, tó bá dára ẹ lójú lọ́kùnrin tó mọ̀ pé profile ẹ máa meet up, kàn sí mi lórí +44 7404851234. Kò ń ṣe dandan ni pé tó bá ti wá bẹ̀, ìyàwó lòun fẹ́ o. Tọ́lọ́run bá kọ yín pọ̀, tọ́lọ́run bá kọ yín pọ̀. But my client, don't come to me because òun wá ẹni tó máa fún ẹ ní COS àbí tó máa fún ẹ níwèé. Kò ní ṣẹlẹ̀. But tọ́lọ́run bá ní ìrìn àjò yín máa jẹ́ bẹ́ẹ̀, fine. Má wá sọ́dọ̀ mi torí pé o fẹ́ tó máa fún ẹ níwèé. Wá sọ́dọ̀ mi torí pé o fẹ́ jẹ, o fẹ́ relationship ni. Bó máa wá jẹ́ ní kò jẹ́ ní o máa fẹ́. Èmi ò fúnyàn lọ́kọ, ìwọ ló máa mọ̀ bóyá ọkọ lélẹ̀ àbọ̀ kọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó tiẹ̀ wà lọ́dọ̀ mi nísìn, ó ṣe ọkùnrin tó lè mú tó lè filẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. Ọlọ́run, mo dẹ̀ like age wọn. Ṣé ó yé yín? Ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ. Ẹ pè mí so ẹ send message sórí +44 7404851234. Ẹ kálẹ́, ẹ dàbọ̀.